Ẹ jẹ́ kí n máa kí yín níbi gbogbo tẹ́ ẹ ti láǹfààní láti máa wo ìkànnì Olórí Ẹwà Adé YouTube. Ọ̀rọ̀ kan lẹ̀kan baálé, ó ti padà kan jẹ́jẹ́ mojókòó mi. Òṣèré ọkùnrin Yorùbá ní Ọláyíwọlá Moruf tí gbogbo èèyàn mọ̀ sí Ajáǹbàdàn ti sọ̀rọ̀ sókè o nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ó sì ti bá àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu.
Mo kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o ní tilé toko. Èhé, a kú bójú ọjọ́ ṣe rí, ẹ̀rí bó ti lágbára báyìí, ó ti fẹ́ yíwọ́ tán pátápátá báyìí o. Ah, ọkàn ẹ̀ pé kò sí nǹkan kan lẹ́yìn àdúrà, àdúrà náà tún ni. Ṣùgbọ́n ẹ̀yin kan bẹ tèmi kàn fẹ́ pè lákìyèsí tó pé n tó ṣẹlẹ̀ yìí, ó yẹ ká máa láì tiẹ̀ tí ì sọ fún yín, ó yẹ kẹ́yìn gangan ti mọ ìgbésẹ̀ tó yẹ kẹ́ ẹ gbé. Tá a bá wò dáadáa, èmi ò kọ́kọ́ nígbàgbọ́ náà pé Ọlọ́run ní í ṣèkà fún wa, ìyìn dẹ̀ nígbàgbọ́ pé Tinubu ní í ṣàìdá fún wa. Ìgbàgbọ́ tèmi ni wípé kálukú rìnrìn àjò bá ṣe kọ̀wé ẹ̀. Bọ́ Aṣíwájú Bọ́lá Ahmed bàbá, ẹ kàn máa rántí ọ̀nà tẹ́ gbà dépò, ẹ dẹ̀ máa rántí pé kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ lórí ipò yìí tó, kẹ́ ẹ lọ́dún 4, kẹ́ ẹ lọ́dún 8, kódà kẹ́ ẹ lọ́dún 12 pé ẹ máa sọ̀kalẹ̀. Àti ẹ̀gbọ́n àwọn ìjọba tá a ṣe lọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn kì í ṣe Yorùbá, bọ̀tí inú mi dùn pé ẹ̀yin jẹ́ Yorùbá. Ẹ kọ́kọ́ lọ nígbàgbọ́ wípé àwa lọ́kàn kan ló gbé yín wọlé, Ọlọ́run ọba ló gbé yín wọlé. Èyí tí inú mi dùn sí ni pé kì í ṣe pé ìran Yorùbá nìkan lè ń fìyà jẹ, tábà sọ pé bóyá torí pé Yorùbá ló dìbò fún, Yorùbá ò dìbò fún yín lè ṣe handle wọn. But ẹ̀yin gangan kọ́ ni mo fẹ́ bá sọ̀rọ̀, àwọn supporter yín mo fẹ́ bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin celebrity, ẹ̀yin artist, èmi ò bú yín o pé ṣe campaign, gbogbo wa ò lè lọ sójú kankan náà. Èmi bí mo ṣe wà nísìnyí láàrẹ̀ nígbà tá à ń dìbò tọ̀, àdúrà mi kan ni pé tó Ọlọ́run, gbogbo ẹni tí ó bá ṣe dáadáa tí ó débẹ̀ táyé wa ò fi dà ní ojú ó wọlé. Ọlọ́run ló wá mọ ìdí tó fi jẹ́ pé aṣáájú ló wọlé. But mo fẹ́ ṣe correction kan. Àwọn kan bẹ tó pé tẹ́ bá ń sọ̀rọ̀ tàbí tẹ́ bá wí nǹkan kan, ẹ máa wíru, wọn á máa wíru bóyá ọpọlọ wọn ti lọ ni mi mọ̀. Wọ́n lè máa pé ẹ gbogbo nǹkan ní tẹ́yìn lọ́rùn. Màá máa pé sáwọn ò sínú ayé ni, àbábẹ́ sánmọ̀ yìí kọ́ la jọ wà, àbí bí Nàìjíríà yìí kọ́ làwọn ń gbé. Àwọn míì àti ẹ̀ máa pé ṣó tí ìpọ́dún kan lórí ìjọba ni, kí ló dé tá a ti ń pariwo? Ẹ sọ ìjọba tó ti jẹ́rí lórílẹ̀‐èdè Nàìjíríà lẹ́nu àná tá a jọ dáyé, tá a jọ ń witness àwọn nǹkan kan tó sì pé wọ́n dẹ̀ gbé epo láti orí one, wọ́n dẹ̀ times ẹ̀ by four. Ẹ sọ̀jọba, ẹ sọ gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún tó fi ara ní wá to that extent, tàbí kẹ́ ẹ sọ gọ́ọ̀mẹ̀ntì ọ̀hún tó yẹ pé ráìsì lọ sí price tó lọ yẹn, tàbí gbogbo oúnjẹ generally. Sẹ́ni tó bá fẹ́ support èèyàn, ìyẹn ò ní kó má bẹ́ẹ̀ nìyẹn sòdodo ọ̀rọ̀, kó tàbí wáyé pé oúnjẹ ń bẹ̀ kó o sọ fat ìní tó ń jẹ yẹn gangan fi lè pẹ́. Má máa lùlù bámúbámú mo yó, èmi ò mọ̀ pé bí ń pọ̀ mẹ́ni kọ̀ọ̀kan. Kí o wá máa ṣe wá sí orí burúkú fún wa pé ṣe tí ìlọ́dún kan ni, ṣé kinní kan ò lè jì báyìí lọ ni, ṣé kinní kan kọ́ ló yọ ni, tí yóò padà dá, yóò padà dá, yóò padà dá, tá a fi jẹ̀yà ọdún 8 lọ́wọ́ Buhari. Àbí bẹ́ẹ̀ ṣe jọ pariwo ṣé bàbá kọ́ ẹ̀ báyìí yóò ní sùúrù, ń gbowó jọ lọ́wọ́, àwọn EFCC ti bẹ̀rẹ̀ ẹsẹ̀, kí lẹ mú bọ̀ ńbẹ̀? Àmú kọ̀kọ̀ bọ̀. Ṣé bẹ́ẹ̀ náà lẹ ti fẹ́ kán forí rọ́ eléyìí náà kán fi jẹ̀yà ọdún 8 gbé? Ọlọ́run tiẹ̀ ní jẹ́ àjírú eléyìí fọdún 8. Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, inshallah bi qudratillah. Ìṣẹ̀dá àwọn ọmọ tuntun ṣẹ̀ ń bí wá sáyé báyìí tí wọ́n ń bí sínú ìyà báyìí kò ní jẹ́ ká lọ́dún, kò ní jẹ́ kọ́dún 8 ó ṣeé ṣe fún yín. Ẹ̀yin supporter lèmi fẹ́ bá sọ̀rọ̀, ààrẹ ò tí ì ṣẹ̀ rárá. But ẹ̀yin celeb, mo kí King Wasiu Ayinde Marshal, kábíyèsí bàbá. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé olórí ọmọọba Ìjẹ̀bú ni yín tòótọ́. Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé máyégún ilẹ̀ Yorùbá ni yín. Torí pé the way tẹ́ ṣe bold lórí stage láti lè sọ̀rọ̀, bó tiẹ̀ jẹ́ pé ẹ̀ sọ tán, ẹ̀ sọ kù.
Gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ní kí yín. Wọ́n ní kí yín.
Bó bá wọlé.
Bó bá wọlé.
Ẹni bá ṣáájú ọ̀gá mi bó bá wọlé tán.
Bó bá wọlé tán.
Gbogbo aráàlú Nàìjíríà àwọn aṣoríire.
Àwọn aṣoríire.
Wọ́n lẹ́ni tí ó ní àlọ́wọ́lọ́wọ́.
Alọ́wọ́lọ́wọ́.
Èèyàn tó ń tẹ́ lọ́wọ́ àròjù ọlọ́run.
Àròjù ọlọ́run.
Òótọ́ ni mọ̀mọ́ ìṣe wá sí ìlú aṣíwájú àṣẹ.
Aṣíwájú ṣe.
Akọ̀bí ọ̀gá mi ẹ̀gbọ́n wọn ayé ń wí.
Ẹgbọ́n wáyé wí.
Gbogbo aráàlú ará ń kọ́ wá nínú aláìdè ẹ̀wà ń ṣe sí.
Ẹ wá ń ṣe sí.
Ọ̀rọ̀ ẹ̀pọ̀ nílẹ̀ ìpẹ̀lú ọ̀rọ̀ àtàlà òwò ọgọ́gọ́.
Òwò gógó.
Èèyàn tó ń gbọ́ oṣù kò lè fi ṣe nǹkan.
Kò lè fi ṣe kọ́kọ́.
Èmi náà kò pa síwájú ọ̀gá mi àánú lóní.
Àánú lórí.
Gbogbo nǹkan lọ́lọ́run fún ẹ àkànbí aṣíwájú.
Àkànbí aṣíwájú.
Kò tó gbọ́rọ̀ Nàìjíríà kò tó gbé sórí.
Kò tó gbé sórí.
Àkànbí ọ̀gá mi ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Àwọn aráàlú wọ́n ń kọ́ wọ́n ń sunkún ìyà ìjẹwà gbogbo aláìdè kò tún sí náà.
Kò tún sí náà.
Báwo ló ṣe wá jẹ́ aláìdè ẹ̀jẹ̀ wa ń ṣe sí?
Ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Àwọn èèyàn bàjẹ́ àríjẹ́nìdì máa dàrú ẹ̀ wá bí forí pamọ́ sí.
Ẹ wá bí forí pamọ́ sí.
Akọ́bí, Akọ́bí, Akọ́bí. Báwo aráàlú sọ ẹ̀ mọ́kàn tí ikú?
Ẹ má kọ̀ tí ì kú.
Aláàánú ni Àkànbí aṣíwájú.
Àkànbí aṣíwájú.
Gbogbo ọmọ Nàìjíríà à ń bínú.
À ń bínú.
Gbogbo ará Nàìjíríà à ń bínú.
À ń bínú.
Àwọn oníṣòwò ńlá yìí wọ́n ń bínú.
Wọ́n bínú.
Ẹ̀wọ̀n tọ́wọ́ dọ́là àdàmọ́ wà lọ́wọ́.
Dàmọ́ wà lọ́wọ́.
Ọ̀rọ̀ wọn jí ni gbé ní Nàìjíríà ojúṣe wá jẹ́.
Ojúṣe wa jẹ́.
Àkànbí Adẹ́mi ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Ẹ̀jẹ̀ wa ń ṣe sí.
Mo wá ń bá láàlú ẹ̀jẹ̀ ní sùúrù Fákànbí.
Fákànbí. Fákànbí.
Mo ń bá láàlú ẹ̀jẹ̀ ní sùúrù Fákànbí.
Ẹ̀jẹ̀ ní sùúrù Fákànbí.
Gbogbo ń tọ́ra nílẹ̀ yìí làkànbí ní máa tún ṣe.
Kan fẹ́ rí ìjọba yẹn ṣe, èmi ò gbà ó lélẹ̀ tèmi ò ní gbàgbọ́ tọ́lẹ̀ sọ pé àwọn kan àríjẹ ní mọ̀dàrú. Tó bá yẹ pé àwọn náà ni ò jẹ́ kán rí ìjọba yẹn ṣe, àwọn ní báírò wà lọ́wọ́ wọn. Kán má ti sáré second term, kán má wo pé àwọn máa fẹ́ fọ́ àwọn tán máa gbé àwọn lọ́wọ́ fún second term. Aráàlú ló ń dìbò. Tó bá yẹ pé ọdún 4 yìí náà wọ́n bá rí ṣe tó bá yanjú, ó pè wọ́n ju kí wọ́n sọ ọdún 8 káfí pèsè wọn kú mẹ́lọ. Because tán bá yọ ọdún 4 kúrò ní ọjọ́ orí wọn, ìwọ̀nba tó kù tán bá fi ṣe dáadáa nínú ayé, táyé ń kọrin rékì wọn, wàláì ó wúlò fún wọn ju kí wọ́n yọ ọdún 8 kúrò ńbẹ̀ káyọ̀ mọ̀ kọrin búkì wọn lọ. Àwọn ọ̀nà kan wà tán bá ti mọ̀ pé nǹkan kan ò ṣeé ṣe, kódà tó yẹ pé epo yìí náà ni wọ́n gbẹ́mìí lé, pé káwọn sáyọ subsidy yìí náà ni, ká máa jí epo yìí náà ni, ká máa repo 1,000 náà ni. Àwọn ọ̀nà kan wà tí wọ́n lè ṣe fún wa táyé lè gbàrọ̀ wá lọ́rùn, tó yẹ pé tó tá a bá tiẹ̀ ń ra epo yẹn ní price yẹn kò ní í ní wá lára. À ń fi ìnira rówó àtẹ̀ tó ń fi ìnira ná, à ń fi ìbànújẹ́ rówó àtẹ̀ tó ń fi ìbànújẹ́ ná. Tábà wí lẹ́nìí, a lè má lè wí lọ́la o. Àrà tó bá wọ anybody kó lè dà lórí tí mò ń sọ yìí, everybody ló free láti sọ̀rọ̀, but expectation mi pẹ̀lú ẹ̀yin celeb, pàápàá jùlọ ẹ̀yin oní tíátà, èmi ò bú yín o. Business lẹ ṣe, ẹ̀dẹ̀ jẹ lọ, opportunity lẹ ní. Ìdá ẹ gbowó lọ Tinubu, ẹ gbowó lọ́wọ́ wọn, ẹ gbowó lọ́wọ́ MC, ẹ gbowó lọ́wọ́ wọn, gbogbo bíkíbi tí everybody yín bá ti gbowó, I don't bloody care. Ṣùgbọ́n now tí gbogbo ẹ̀ wá rí báyìí, mo mọ̀ pé ní platform tẹ́ ẹ ti máa ń ṣèpàdé, gbogbo ẹ̀yin tọ́rọ̀ kàn, ẹ mọ iye ju yín o. I don't need to mention name, mi ní láti dákọ̀ ẹnì kankan nínú ẹ̀yin celeb wa. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ jẹ́ campaign team organization Bọ́lá Ahmed Tinubu, you know yourself, ó mọ́ra rẹ̀. Ẹ lọ sórí team yẹn padà, ẹ gather ara yín jọ, ẹ bá wa pariwo, ẹ sunkún sí bàbá létí pé ara ni wá o. Everybody yín náà mọ̀ o. Ẹ mọ iye tẹ́ ẹ ń gbà fún location sìn o, ẹ mọ iye tẹ́ ẹ fi ń repo o. Èyí tó lè ya fíìmù sìn mojú ara rẹ o.
Kálukú yín, owó tẹ́ ẹ jẹ ṣẹ́ẹ̀ ti máa pọ̀ times 20 báyìí. Owó tẹ́ ẹ jẹ yẹn wá kọ́ lóyìn, but bẹ́ẹ̀ ṣe péjọ yẹn, bàbá ń ló gbé aṣíwájú wọlé. But for now, ẹ ti need láti gather together. Ẹ ní láti bá wa plead, ẹ bá wa bẹ̀ wọ́n ni. Ẹ̀yin láṣẹ, ẹ̀yin súnmọ́ wọn, ẹ̀yin lè bá wọn sọ̀rọ̀, ẹ̀yin ní platform tẹ́ ti ń bá wọn sọ̀rọ̀. Ẹ bá wa bẹ̀ wọ́n. Kódà bí òòrọ̀ ajú size irú ètò Alhaji Wasiu Ayinde ṣe lọ ṣe yẹn lọ, ẹ̀yin ní ẹ kàn bá wa ṣe yẹn. Ẹ bá wa plead, ẹ bá wa bẹ̀ wọ́n. Wọ́n jọ ara ni wá sáà ò ní ẹ̀yin ni. Ẹ̀yin náà lo avenue tẹ́ ní náà. Ọlọ́run ló gbé yín súnmọ́ wọn, Ọlọ́run ló ní kán mọ̀ yín rí, Ọlọ́run ló ní kẹ́yìn náà mọ̀ wọ́n rí. Ẹ gbowó, ẹ ṣe campaign, ìyẹn ò ní pé kẹ́ ẹ má lè sòdodo ọ̀rọ̀ níbi tó bá ti yẹ kẹ́ ẹ sọ. Takọtabo yín, ẹ mọ̀ra yín, àǹfààní wà fún yín. Even though tẹ́ ẹ bá lè ṣe fídíò pé bàbá ẹ jọ̀ọ́ o, ara ni àwọn èèyàn wa o, bàbá ẹ jọ̀ọ́ o, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ oúnjẹ o, bàbá ẹ jọ̀ọ́ o, ṣé dọ́là ló jẹ́ nǹkan wọn, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Tẹ́ ẹ bá lè ṣe fídíò tó bá máa tètè jù sí yín lára, then ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ̀rọ̀ sí yàn náà, tẹ́ bá rẹ́ni tó ṣe fídíò nù wọn tàbí ẹni tó sọ̀rọ̀ irú Bálájí Wasiu Ayinde ṣe sọ̀rọ̀ yẹn, àtúrà àwọn míì tó máa lọ sọ̀rọ̀ òdì sí wọn. Ẹ nídẹ̀ẹ́ ẹ já yín olódò àmọ́ tí ò lọ school, ṣé gbogbo ẹni tó jẹ́ ń bẹ̀ ló lè sòdodo ni? Wọ́n sọ nígbà wọ́n sọ débi kan tó ń sọ pé à ń bínú, à ń bínú, inú mi ti ń dùn. Mo ní ọ̀rọ̀ fẹ́ bọ́ pé ìlú eléyìí tó Ọbásanjọ́ jẹ kùngbà yẹn, aṣáájú náà fẹ́ jẹ. Ẹ já yín olódo, ẹ já yín olódo. Ẹni tó bá lè jáde bẹ́ẹ̀, àwọn tó bá lè jáde bẹ́ẹ̀, ṣé mo ẹ̀rú máa bẹ́ everybody, torí mo mọ̀ pé ká ní kò ṣe Yorùbá ló wà ń bẹ̀, ká ní ẹ̀yà míì ló wà ń bẹ̀ ni, Yorùbá ti máa protect tipẹ́, a ti máa protect. Mo mọ̀ ní wàhálà ẹ̀. Lagos State náà ni ó sì ti bẹ̀rẹ̀, bọ̀ torí pé bàbá wa ló wà ń bẹ̀, sorry, torí pé bàbá wọn ló wà ń bẹ̀. Ok, bàbá yín ti wá wà ń bẹ̀ nìyẹn, ó ti wá rí bó ṣe ń rí yìí nísìnyìí. Ó máa difficult fún ordinary person láti sọ̀rọ̀ anyhow, but ẹ̀yin tọ́lọ́ ń pé kẹ́ ẹ nífọ̀n, kẹ́ ẹ lè kánná dé pé ẹ tẹ́ bá sọ̀rọ̀, kò ń ṣerú yín náà máa gbé, kò ń ṣerú yín náà máa náà kàn ní rí mọ́ suddenly. Oore ọ̀fẹ́ wà fúnru yín láti jáde. Tẹ́ bá refuse láti jáde, tẹ́ ẹ̀ jáde láti sọ̀rọ̀ tàbí láti bá wa ṣiṣẹ́ lórí ẹ̀, a máa mention yín. Ṣe mọ̀ pa gbogbo wa náà lájọ mọ́ra wa, àdẹ̀jọ súnmọ́ra wa, àdẹ̀jọ dá síra wa. Kò tó ti rí báyìí, ẹ kàn bá wa bẹ̀bẹ̀ ni. Ẹ bẹ̀bẹ̀ lásán lè máa bẹ̀ bá sì pa, àní kẹ́ ẹ bú wọn, àní kẹ́ ẹ bú wọn, àní kẹ́ ẹ sọ̀rọ̀ òdì sí wọn, àní kẹ́ ẹ sọ̀rọ̀ láìfi sí wọn. But bálájí ṣe bẹ̀ yán yẹn, ẹ̀yin náà bá wa bẹ̀ wọ́n. Ẹ bá wa lo ojú tẹ́ ẹ ní, orúkọ tẹ́ ẹ ní, àǹfààní tẹ́ ẹ ní. Àǹfààní tẹ́ ẹ ní náà ni wípé ẹ stand, ẹ̀yin lè fọwọ́ sọ̀yà wípé èmi ò campaign fún wọn nísìnyí, mi ì lè fọwọ́ sọ̀yà, mi ì dìbò rárá, ìdí ẹ̀ dìbò president débi pé máa fọwọ́ sọ̀yà, mi ì gba ₦1 débi pé máa fọwọ́ sọ̀yà. But ẹ̀yin ẹ mọ̀jà ajá pé bóyá ẹ gbowó tàbí ẹ gbowó, but ọwọ́ pé ẹ confuse àwọn fans yín, then ẹ dẹ̀ lẹ́nu, àǹfààní wà fẹ́yìn. Èmi ò mọ ibi tí mo ti lè sọ kọjá bí mo ṣe ń sọ yìí, but everybody yín náà mọ frustration tó wà fún wa. Ẹ̀yin náà mọ̀, ẹ rí i pé àwọn èmi la gbogbo àwọn yahoo ni, àwọn olè kéékèèké tán máa ń gba fóònù, ẹ rí i pé wọ́n ti turn, wọ́n ti dájí ni gbé. Wọ́n gbéjọba o, aráàlú náà ń gbé o, aráàlú náà ń gbé o. Olórin kan dẹ̀ kọrin, ó ní tẹ́ ẹ bá ní kó kàn yín, ó lè kẹni tí ó kàn yín o. Ọlọ́run mọ́jà burú ó kan gbogbo wa o, torí pé àìríṣe ní mólù dégà ó kì wo ni ó kì Fúlàní, kò sí tí mọ́pọ̀lọpọ̀ lọ. Ẹ wo, kidnapper ti pọ̀jà wa tí wọ́n ń jí gbé gan lọ báyìí, bọ̀ kò sí tó ń jẹ́ kán pọ̀ bẹ́ẹ̀ ju pé kò sí jíjẹ, kò sí mímu, ìnira ti dé, kálukú ti dá omi léná ju yẹ fún lọ. So tábà tí ẹ̀ wá rọ́nà d'Àbújá, tá rọ́nà d'Èkó, then nísìn president wa nísìn, wọ́n ń ṣe tó máa ń wá sórí social media, but ẹ̀yin fúnra yín tọ́lọ́run pé kẹ́ ẹ ní platform tẹ́ ẹ kó jọ, ẹ̀yin celebrity, ẹ̀yin artist, ẹ̀yin tíátà, ẹ̀yin tíátà tẹ́ ẹ polongo aṣíwájú, ẹ̀yin olórin tẹ́ ẹ polongo aṣíwájú, ẹ bá a bẹ bàbá.
Ẹ bá wa bẹ̀ wọ́n, ẹ bá wa bẹ̀ wọ́n. Àwọn kan ò ní sọ̀rọ̀ tó ráwọn kan ń deal pẹ̀lú dọ́là. Kí dọ́là máa lọ bí kò máa lọ 2,000, 3,000 ló máa jọ lójú àwọn kan. Bọ̀ tẹ bá ta dọ́là náà, tẹ bá gba dọ́là náà, tẹ ṣẹ́ sí náírà, tẹ lówó gọbọi lọ́wọ́ ní tẹ máa fi ra nǹkan. Ẹ mọ́ gbàgbé pé ẹ̀yin nìkan kọ́ lẹ̀ ń ra nǹkan lọ́jà. Àárín ọdún kan yìí, ọdún àkọ́kọ́ yìí tán ń lò lọ yìí, tẹ́ ń sọ pé wọ́n ti lọ́dún kan délẹ̀, wọ́n ti lọ́dún kan délẹ̀ yìí, tí frustration ti mú wa báyìí, káwọn náà ṣe nǹkan kan tó mú tó lè jọ wá lójú tàbí tó tiẹ̀ lè tó ní effect ìdùnnú kan nínú. Kò sí náà. Ṣé palliative ló kàn? Palliative tẹ́ ń pín tí ò generate, àwọn olóṣèlú gan tẹ́ ń pín fún tó dọ́dọ̀ wọn ni ká tó pa wá aráàlú. Ẹ̀yin governors, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá bẹ̀ president, ẹ bá bẹ̀ president, ẹ mọ́ lùlù bámúbámú mo yó. Ẹnu mi ò tọrọ bí èèyàn ní lórí ẹ̀yin governors, torí mi náà campaign, mo campaign fún Ṣèyí Mákindé, mo campaign fún Bàbá Èkó. Wọ́n ní kí n campaign fún wọn ni. Mi ní káàdì Lagos State lọ́wọ́, káàdì Ọ̀yọ́ State mo ní lọ, mo sì dìbò fún Ṣèyí Mákindé. Bọ̀tẹ́lẹ̀ tó ń bẹ́ lẹ́yìn kì í sọ̀rọ̀ governor. Ibi tó ti kan governor ni pé káwọn náà jọ, àwọn náà súnmọ́ aráàlú ju president lọ, káwọn náà pera wọn kọjọ kan bá bẹ ààrẹ. Ìṣèlú dàbí a mọ̀ pé ilé Barrister ti kọrin, ó ní ilé tó dáwó lọ́jọ́ kan péré, ó lè mọ̀ ṣètúnṣe lọ́dún 6. Lágbájá ṣèlú kò dán mọ́rán, tàmọ̀dé ṣèlú kò dán mọ́rán, igi yìí ó dà yọ níná, tọ̀hún ó dà yọ sọnù, kíjọba ó tètè jiná kíá. A mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó bá gba àkàrà lọ́wọ́ èèyàn yóò fún èèyàn lóyin. Ẹni tí ó bá wá gboyin lọ́wọ́ èèyàn náà kó kọ́kọ́ fún èèyàn lákàrà. Mi ì rí bì kankan tá a lè mark látìgbà tán ti bẹ̀rẹ̀ gọ́ọ̀mẹ̀ntì yìí láti May 2023. Mi ì rí bì kankan tá a lè point pé ah, l'aspect yìí o, ẹni tó ń kọ́lé lọ ò lè kọ́ mọ́ lásìkò díẹ̀ lẹ́ ò lè lọ gbà mọ́, àti jẹun nira. Wọ́n wá ń withdraw ọmọ kúrò ní private, wọ́n wá ń kó wọn lọ sí public. Ẹ má fara ni wá. Ẹ̀yin tẹ́ ẹ lè bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀, ẹ bá bàbá sọ̀rọ̀, ẹ bá bàbá sọ̀rọ̀, kórìí wa ọmọ bí gbogbo yín. Àsìkò rèé o tó yẹ kẹ́ ẹ bẹ́ wulẹ̀ gan, àsìkò rèé ló yẹ kẹ́ ẹ bọ́ sọ́ọ́lẹ̀ kẹ́ ẹ bá bàbá sọ̀rọ̀. Àsìkò yìí tíjọ́ ní rìhásà ni. Ẹ bá bẹ president, ẹ bá bẹ president, ẹ bá bẹ Bọ́lá Ahmed Tinubu. Sufferness yìí pọ̀. Èmi ò ní tẹnu gbó bí ẹwọ, mi sì ní fẹlẹ́ ìsàsọmọ. Ìwọ tó bá fẹ́ drop comment orí ibú, mọ tó drop o, mọ tó drop o, kọ́mọ̀ pé gbogbo ègún tí ń bẹ nínú Bíbélì ni ó máa bọ́ sórí rẹ, kọ́mọ̀ pé gbogbo ègún tí ń bẹ nínú Kùránì ni ó máa bọ́ sórí rẹ. Tàbá tí àdá alátarodo yóò máa bẹ́lẹ̀ ọ lórí, yóò máa bọ́ lórí wa tẹ̀bí ẹ̀. Mọ tó sọ sórí comment. Mo ní kẹ́ ẹ bá wa bẹ̀bẹ̀ ni. Ẹ̀yin níjọ níjọ nínú ẹ̀sìn, ẹ̀yin olórí ẹ̀sìn Islam, tẹ́ ń gbéra yín lọ ilé ẹjọ́, tẹ́ ń lọ fa wàhálà, tẹ́ ń bára yín já, ṣé ń tọ́kànnù aláìmọ̀ tọ́kàn ti faná lé kókó. Nítorí kókó bó yín ọbọ̀ òkúra yín jọ kẹ́ ẹ ní ìpè àwa ìjọ mùsùlùmí o, àwọn àfa kàkàkàkàkà, because nígbà tẹ́ fẹ́ dìbò, ebi religion wà nù tẹ́ fi campaign, religion wà ń bẹ́ẹ̀, ìpè ètò ẹjọ́ jẹ́ mùsùlùmí ni ọ wà ń bẹ́ẹ̀. Mùsùlùmí ti débẹ̀ tán nísìnyí o. Ọ̀ya, ìgbésẹ̀ wo lẹ fẹ́ gbé ní lórí bó ṣe rí yìí? Sòtọ́ ẹ kó gbogbo yín ọbọ̀ kò bọ̀, ìgbà abẹ́rẹ́ ló lè bọ̀ lóòkùn. Àbígbà tán fẹ́ ṣe election lọ́yọ̀ State tí Ṣèyí Mákindé jẹ́ Kristẹni, ṣé ẹ fi campaign against ìpè kan tẹ̀lé ẹnìkan ẹnìkan ní mùsùlùmí? Òkè ó ti tún dókè nísìn, àwọn wọ́n dẹ̀ sọ yín lẹ́nu, wọ́n ní báwo ni mùsùlùmí ṣe máa jẹ́ president tí mùsùlùmí tó máa jẹ́ vice president? Ẹ dẹ̀ consider, wọ́n consider yín, wọ́n dẹ̀ dìbò, wọ́n gbé mùsùlùmí méjì wọlé. Mùsùlùmí méjì ti wà lórí àlééfà ní sọ́yà kí achievement yẹ. Ẹ̀yin ẹlẹ́sìn yẹn, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ pèrà yín jọ. Ṣé gbogbo mùsùlùmí ni mùmínì ni? Àìmọye mùsùlùmí tí ò mọ bí kípìlà kọjú sí, àìmọye mùsùlùmí tí ò mọ bí wọ́n ti ń sàlùwàlá, tó kàn gbó kọ̀kárí bíi háràhárà. Kí ló wá dé tẹ̀ organize wá sí ìjọ kan, kí gbogbo yín lọ sàbújá, kẹ́ wá jókòó, kẹ́ ṣe wá sí fún ààrẹ?
Lẹ́yìn kẹ́ ẹ mọ sọ pé Ọlọ́run ní kílẹ̀ máa gbé wá ẹ̀ṣẹ̀, kí ni wọ́n máa gbé wá ìyà. Ṣé ìyà Ọlọ́run lè yá bí ìyà ààrẹ? Ìyà èwo ni? Kálukú ó yẹra rẹ̀ wò, kálukú ó yẹra rẹ̀ wò. Oore ọ̀fẹ́ tèmi ní mò ń lò yìí o. Tó bá wá fún mi yóò le díẹ̀ o. Mo wà nílé, ara ń kan Gaza báyìí o. Ara ń kan Gaza o. Kálukú mọ tí ó sọ lórí social media ni o.